Àwọn tá a pè sí apá àlàáfíà mi ń bì, wọ́n á bá wa sọ̀rọ̀ níkọ̀ọ̀kan lórí àtúntò Nàìjíríà. Kí lèrè tó tiẹ̀ wà ń bẹ̀ tá a bá ní ká tún Nàìjíríà tò? Báwo láti ìgbésẹ̀ wo la gbé láti sún ọ̀rọ̀ náà síwájú tá a sì rí i pé a rí ṣe? Nítorí náà, mo fẹ́ pe ẹni tí a kọ́kọ́ bá wa sọ̀rọ̀, Ayaba Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú. Please put your hands together for her.
Ẹ kú ìyálẹ̀ta o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, torí ewúrẹ́ tó wọlé láì júbà ó di ẹran àmúso. Ìbà ọkùnrin, ìbà obìnrin. Ẹ ṣeun. Ní ìrántí ọ̀rẹ́ mi tòótọ́, Dípọ̀ Fámákinwá, wọ́n ní kí n sọ̀rọ̀ nípa àtúntò ìjọba àpapọ̀. Ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ yí pé àdàbà ò fi oúnjẹ sọ́fun òrófó, kí oníkálukú fi oúnjẹ sí ẹnu ara rẹ̀. Ẹ̀yin náà lẹ dẹ̀ ń sọ wípé àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. Nídàkejì ẹ̀wẹ̀, ẹ̀yin náà lẹ tún sọ wípé àpá ìmúdélé ni kò jẹ́ ká mọ̀ pé kí ni pé ológbò ń ṣọdẹ. Nídìí àwọn ọ̀rọ̀ yìí ni màá bá yín sọ̀rọ̀. This is a Yoruba gathering, but in case there's someone here who does not understand, I'm going to talk about restructuring, devolution of powers, what it means to be in a federal unit. In a federation, there's constitutional division of power. In a federation, there is a horizontal relationship. There's no hierarchical relationship. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àparò kan ò ga jù kan lọ. States, local government, federal government exist in a horizontal relationship, not in a hierarchical relationship. No one should be subordinate to the other. Each levels must be financially independent. Mo sọ fún yín lẹ́ẹ̀kan yí pé àdàbà ò fi oúnjẹ sí ọ̀fun òrófó. There must be Supreme Court of independent judiciary. And no one of these units, federal, regional, can amend the constitution without liaison with the others. So no one has that power to do so, except there's an agreement. If we want to restructure this federation, truly, we should know certain things are sacrosanct: autonomy, power sharing, power to the grassroots, which is the local government. And we must know that the federal government has very limited responsibilities, and I will mention them. One, foreign affairs. They are limited to what? Foreign affairs, monetary policy, immigration, customs, and defense. All other powers belong to who? The states. Since 1996, I have been living in Michigan, United States. Each time I travel to other states, I see remarkable difference because of one factor. When you leave this place today, you don't need to know all the finicky details about restructuring. Tẹ́ ẹ bá kúrò níbí lénìí, tán bá bí yín, Ẹ̀yin bàbá mi, ìyá mi tẹ́ ń ṣiṣẹ́ ọwọ́, ẹ̀yin màmá wa tẹ́ wà lọ́jà, tán bá béèrè lọ́wọ́ yín pé kí ni restructuring tán ń pariwo yìí, gbogbo ìwé ńláńlá tán sọ yẹn kò kàn yín àtòyìnbó wọ̀nyẹn o. Ẹ kàn sọ fún wọn yín pé wọ́n ní nǹkan tá a bá pa òun ni ká jẹ. You eat what you kill. In my state of Michigan, which I have lived for some time, I noticed that Michigan is heavily blue collar. Michigan is where you have all the three big auto manufacturers in the United States. Manufacturing. When I went to California for the first time, I noticed that things are a bit different. They seem to have more money. Their houses are different. Their streets are well paved, more than my state of Michigan. And recently that I'm considering going to Atlanta, I got to Atlanta, I noticed they are a lot richer. In my state of Michigan, we have probably three lanes maximum. In Atlanta, I saw six lanes. I saw a lot of differences because every state depend on themselves. Ó máa nira ní àtètèkọ́ṣe nídìí restructuring àtúntò yìí, torí tí a bá fẹ́ pilẹ̀ṣẹ̀ nǹkan, ó máa ń nira. Nǹkan tí a bá pa la máa jẹ. Tí a bá sanwó orí, a ní lè ṣe nǹkan sílùú. Ìlú kílùú tí ó bá gbọ́kànlé nǹkan àlùmọ́ọ́nì, ìlú náà kì í sábà ṣoríire. Ìlú tí ó bá gbọ́kànlé owó orí ló máa ń ṣoríire. Nítorí kíni? Nítorí pé tí n bá san 20 àpò, tí wọ́n san 100 àpò, tẹ́ ẹ mú owó mi tẹ́ ẹ kì í sápò, màá béèrè pé owó tí mo san, báwo lẹ ṣe lò ó? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibì kan lẹ ti lọ ń wa nǹkan tẹ́ ń tà á, olúkálukú á máa lọ bẹ̀, á lọ máa mú ni. Nǹkan tó kó bá wa nìyẹn o. Ẹ jẹ́ ká kúrò níbí lénìí pẹ̀lú nǹkan mẹ́rin. Kò sí ọ̀gá, kò sọmọṣẹ́ láàárín ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Àparò kan ò ga jù kan lọ. Èjì, àdàbà ò fi oúnjẹ sọ́fun òrófó. They must coordinate and be independent. No hierarchy. Ní àkótán, àgbájọ ọwọ́ òun ni a fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Nǹkan tí a bá pa ló yẹ kí a máa jẹ. Ẹ ṣé púpọ̀.
Thank you very much. Àtúntò tá a tiẹ̀ ń sọ yìí, ǹjẹ́ a tiẹ̀ nílùú ẹ̀? Àwọn kan sọ, kí tiẹ̀ ṣe pé wọ́n sọ, níta mọ̀ ni pé ní ìgbà tí wọ́n kọ́kọ́ ṣe ètò òṣèlú ní Nàìjíríà yìí, ń tà ń pè ní àtúntò yìí tá a fẹ́ yìí, òun la mà nígbà náà tí àwọn bàbá Awólọ́wọ̀ fi ṣèjọba nílẹ̀ Yorùbá yìí. Ṣèbí sójà ló dé 1966 tí wọ́n da gbogbo ẹrú, owó kòkó, àgbẹ̀, gbogbo ẹ̀ náà fi kọ́ ilẹ̀ Yorùbá yìí. N tá à ń béèrè fún ìkí tí ẹ ṣe pé àbí kí tiẹ̀ níbo náà àwọn kan tiẹ̀ jókòó tán wò pé wọ́n fẹ́ tún tò. Ọ̀rọ̀ àtúntò wáyé nítorí pé n ta ní tẹ́lẹ̀, àwọn sójà ló bàjẹ́ láti 1966. Látìgbà náà láti ń jà títí dìsìn pé n ta nígbà náà la fẹ́ padà sí. Àǹfààní kí tiẹ̀ ló wá wà ní irú ètò ìjọba náà. Mo lérò pé a gbọ́ nígbà tá a bá pe àwọn tó kù tí ó bá a sọ.